Annabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó máa bá àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti kọjá, gbogbo àwọn tó ṣiṣẹ́ ẹ̀sìn kalẹ̀ dè wá tí wọ́n ń jẹ́ pílẹ̀sì, Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Òbítórí àwọn àfáà wa, bàbá wa Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, ọlọ́mọ́sà bá yọ́nú sí wọn. Bàbá wa Àrùgbájì, àfá àgbàlagbàjì, ọlọ́mọ́sà yọ́nú sí wọn. Bàbá alágbàjì wọn bí àtàwọn afá ńláńlá tí wọ́n ti lọ, ọlọ́mọ́sà yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tá ń bá lọ nípa tọ́píkì wa pé
الإسلام والسعادة، الإسلام
والسعادة.
Ipe ẹ̀sìn wa yìí, ojú wo ni ẹ̀sìn wa ó fi wo ohun tí à ń pè lóríire? Gẹ́gẹ́ bá a sọ síwájú pé kò sí ní tẹ́sìn wa yóò dá sí ìwé wa Al-Qur'an. Wọ́n ní Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, bàbá ní tí wọ́n máa sọ pé ya ahlal kitab, ní pé kì í sàwa nìkan là ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n àwa kan ni wọ́n kó pọ̀, àwọn Yehudi, àwọn Nasara, Musa afúnni àtọ́rá, Isa afúnni Injil, kódà wọ́n fún Dáúdà ní Sẹ̀búrà, Sùúfì tí Ibrahim náà wà. Àmọ́ mẹ́ta àwọn tó gbajúmọ̀: àtọ́rá ta fún Musa, Injil ta fún Isa, Alukurani ta fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ti fún wọn ká anabi tó dé. Lójó gbígbà tá anabi dé, Ọlọ́run ní pè wọ́n ibi kúlítà àlá o.
إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله
ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.
فإن تولوا فقولوا اشهدوا
بأننا مسلمون.
Fún ìwé kó tó dé nìyẹn, Ọlọ́run ní pè wọ́n.
قل تعالوا إلى كلمة سواء بيننا وبينكم.
Pè wọ́n lọ síbi tí ò gbọ́dọ̀ jọ yàtọ̀ láàrin yín, kẹ́límà kan tó jásí pé láàrin ìwọ àti wọn kò gbọ́dọ̀ ntọ́pa yín pọ̀ náà nù, kò sí mi ìtọ́yà yín sọ́tọ̀, òun náà ni tọ́yìd.
ألا نعبد
Mo fẹ́ lò ní halal kitab.
قل يا أهل الكتاب.
Tí a bá wá sọ bẹ́ẹ̀, àwa tí wọ́n fún tíra Al-Qur'ani ni wọ́n wá fà nábì wa Muhammad ọkẹnu ní ti bẹ́ẹ̀ nù àtúrà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ní ti bẹ́ẹ̀ nínú Injil ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́fi wá jẹ́ pé kò sí tí ọ̀dá sí, kò sí tí Al-Qur'ani ọ̀sọ́ sí. Ọ̀rọ̀ táwa ń tírìtì lọ́dún pé al-Islam wa sahadatu.
الإسلام والسعادة.
الإسلام والسعادة.
Ojú wo ni tíra wa àtẹ̀sí wọn fi wo ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni oríire. Àwọn olóyìnbó a sì máa pè é ní happiness, kì í ṣe success. Success yàtọ̀ fún happiness. Èrè success làwọn ń lọ láti fi láti bẹ̀rẹ̀, happiness ni wọ́n ń pè bẹ́ẹ̀. Lérí bẹ́ẹ̀ làwọn ń jóyè wáyé pé oríire yìí ń táwọn míì pè lóríire òun lọ́mọ inú oríire lọ́wọ́, àmọ́ kò pín síbẹ̀. Ń táwọn míì pè lóríire òun lówó, inú oríire lọ́wọ́, kò pín síbẹ̀. Ìtẹ́lómi pè lóríire òun lóbìnrin, bẹ́ẹ̀ ni kò pín síbẹ̀. Ìtẹ́lómi pè lórí òun nípò.
Ká wà nípò tó dáa láyé, kò fi síbẹ̀. Èyí ń làwọn ayanjú lẹ́yọ̀ kọ̀ọ̀kan làwa bá débi àwọn tí wọ́n wò yí pé kí ni àwọn lè ṣe láyé, ìlú tó wò yí pé kí lòun lè ṣe fún lóhun tí wọ́n fi balance taplet tá à ń sọ yìí tí ó fi wà fún wọn nínú ayé. Ó wá tá ìwé gbogbo wàhálà tó ṣe, ó padà rí pé failure náà ni. Nítorí nígbà tó padà dìgbẹ̀yìn ayé, gbogbo fìtínà tó ṣe yìí, àwọn ọmọ rẹ̀ ń padà pokùnso ni, àwọn ọmọ ìlú náà ń padà pokùnso ni. Ajá sí pé n tó pè lóríire fún wọn náà wọn ò tún rí. La fi lọ síbi yìí pé Kárúnà ńjọ́ tọ́lọ̀ ń kọ́kọ́ gbé fọ́tò kan fún iná àwọn fọ́tò tó ní lọ́wọ́. Àwọn ìjọ Musa ń jọ́nà láwọn tí wọn ò wó délẹ̀, tọrọ òye délẹ̀, àwọn tí wò ó Kárúnà ti soríire pin láyé.
يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم.
Wọ́n ní yá lè ta lánàá, ó ṣe wá o.
مثل ما أوتي قارون.
Ìbádàrún tó pín, ìpín tó pín fún Kárúnà yìí, tó fún Kárúnà yìí, kó o ti fún wa.
إنه لذو حظ عظيم.
Oríire tó tóbi lèyí tó ṣe fún Kárúnà yìí.
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن.
Gbogbo jọ́sọ̀rọ̀ bá sì délẹ̀ láyé, bí onímọ̀ ó ṣe wòye ọ̀rọ̀ ó yàtọ̀ ń ta láìmọ̀ kan. Àwọn tó bá jó ní mímọ̀, ó lè jẹ́ ntẹ́yìn bá ń dunnú sí òun máa fi sunkún ni, torí gbẹ̀yìn ọ̀rọ̀ làwọn máa ń lọ dúró sí. Òun ni wọ́n ló ṣe Abdullahi ibn Abbas ẹ̀dẹ́ Allahu ta'ala anhu. Ńjọ́ tí Suratu Nasru sọ̀kalẹ̀ ṣáájà, wọ́n láwọn èèyàn dunnú jọ́ náà ni, torí tó fàdùnnú wọn níjọ́ náà ni yí pé àwọn wò wí pé èso bẹ́ẹ̀ lójoojúmọ́ ká máa lógun, ká máa lógun yìí, ọ̀dà pọ́lọ̀ ń lógun ti tán báyìí, àjagun mọ́ o, wípé kò sí wàhálà ogun kankan fún wa mọ́, nígbà tó ti já sí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wáyé pé.
إذا جاء نصر الله والفتح.
Wọ́n ní Abdullahi ibn Abbas kan wò ní, ó sì kéré nínú àwọn sàábà, ọwọ́ orí nǹkan kan sọ sí ni kò ṣeé fojú di, nítorí ọ̀rọ̀ mọ̀ àtọ̀rọ̀ làákàyè wọ́n fojú rí dá o. Ọ̀jọ̀gbọ́n kan ní ràhẹ́tùlẹ̀ hákílà.
لم يكن انتسابا.
لم يكن انتقابا ولم يقسم على عدد السنين، ولو أن السنين تقاسمته أو الآباء عن صفة البنين.
أولياء عن صفة لبنينا.
رأيت الأكل لم يكن انتسابا، رأيت الأكل لم يكن انتهابا، رأيت الأكل لم يكن انتهابا، ولم يقسم على عدد السنين.
ولم يقسم على عدد السنين.
Ìjọ tí jáàmì yìí bá kéwú tó bá kó sí lẹ́nu, òun náà á dá padà fún ọ pé n gbọ́dọ̀ sí ké. Tó èyí tí Muhammadu Jamiu má lòun wíwù pé rahetule akila lámù yẹkùn ní
انتخابا.
Àfáàsì ní rahetule akila
لم يكن انتسابا.
Intihaba wà intisaba méjèèjì náà lọ́lọ́.
ولم يقسم على عدد السنين.
ولم يقسم على عدد السنين.
Ọ̀jọ̀gbọ́n ló bẹ́ẹ̀ onímọ̀ orílẹ̀ àkáyì.
لم يكن انتسابا، لم يكن انتخابا.
Ó ní kèsè tí wọ́n dìgbò yẹn.
ولم يقسم على عدد السنين.
Ó ní wèé sì fọjú èrè pin.
فلو أن السنين تقاسمته.
Ọba jẹ́ àti pé ọjọ́ erí pa tètè débẹ̀ wọ́n fi pín màbílẹ̀ àkáyì ni.
أولي أباه أنسبة لبنينا.
أولي أباه أنسبة لبنينا.
Alihaba jamu ló lòun gbogbo àwọn bàbá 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 tí wọ́n ti lọ òun ansu bàtàlùbánì náà oríire àwọn ọmọ wọn ò ti kó lọ. Níjọ́ ànábì jẹ́ ti wá là ní gbúrò àfa kan mọ́. Kí ló àfa tí wọ́n fẹ́ fún wa àfa àjẹ́ òkè fún wa tí wọ́n sọ Al-Kùránì kalẹ̀ fún ni ìbá ànábì wọn sọ kalẹ̀ fún. Kò yẹ ká gbọ̀n kankan mọ́ àmọ́ no. Wọ́n rán ànábì wọ́n fà ànábì náà sọ ọ́fíìsì wọn ni. Ọlọ́run ló lọ ọ́fíìsì ni kò gbọ́dọ̀ dákẹ́ kò sì gbọ́dọ̀ dúró. Ọ́fíìsì wọn ò ní dákẹ́ kò ní dúró. Àwọn lọ́nu yóò tún ká àwọn jílù míì, àwọn lọ́nu yóò tún ká àwọn jílù míì, àwọn lọ́nu yóò tún ká àwọn kan. Kódà nínú táwọn tó lọ inú mòjísọ kàrámù Ọlọ́run tí sábà máa ṣe ni táwọn tó lọ bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn bákan tó bá yọ Ọlọ́run tó bá fẹ́ gbé nǹkan míì wá yóò tún ní wọ́n tún gbé bá mi ṣé bóun ló ní fi ránṣẹ́ sí wọn ni. Ibi mo ti lọ ní Abdullahi ibn Abbas ọmọ eke ni a máa ń ta gbé sí lọ́dọ̀ ojú tàgbà sábẹ́ mi lọ. Ó wá di dandan káwọn fúnra náà tí wọ́n bá sọ̀rọ̀ wọ́n wàá wò pé àti ìgbọ́hùn rẹ̀. Nígbà ìsájà dé àwọn dunnú Abdullahi ibn Abbas òun rọjò. Kí ni òtó dùnú ní sí ìtọkàn wa dákẹ́ ọ̀hún pọ́lọ́run ti ṣe wàhálà wa ó ṣe sópin ó lóun ò rí bẹ́ẹ̀ ni. Ó ní sẹ́ rí súrà tó dé yìí. Ha ha bá a pé ń tásájú ẹ̀dá tọrọ fóun ni o. Ipe kọ́lọ́hún fúnra ara rẹ̀ kó ṣe kí ni.
فقهه في الدين وعلمه التأويل.
Ipe àgbọ́yẹ̀sìn yìí bá mi bùn Abdullahi ibn Abbas yìí tó o bá fún lágbọ́yẹ̀sìn yìí tán ìrọ̀ ń bẹ̀rẹ̀ alukur'an kí ọkọ rọ̀ nǹkan bẹ̀rẹ̀ pé kọ́ máa kí lọ sọ. Ọlọ́run bá mi bùn olójú tóun fi ń wo súrà yìí ọwọ́ àtúfọ̀ ànábì òun ni ọjọ́ òun ó lè dunnú. Àwọn afáàsì wa wòye sí tí Abdullahi ibn Abbas sọ ohun pé ìsọ̀kalẹ̀ Suratu Nasir pẹ̀lú ìgbà tí ikú ànábì dé wọ́n ní òjò oṣù mẹ́sàn-án lọ àbí 80 something days. Tàwílù yẹn nípa àgbọ́yẹ̀sìn Ọlọ́run ló ní àwọn onímọ̀ bí mo ti lọ́nu táwọn yẹn bá ń wo nǹkan bákan ọ̀tọ̀ lójú táwọn fi wò ó. Àwọn tí wọ́n jó ní mímọ̀ tí wọ́n sì jẹ́ lẹ́sìn inú ìjọ ànábì Musa aleyhi salatu wa salam, àwọn wa ń sọ fún àwọn tí nǹkan òye tí wọ́n wò pé à kó mà ṣe wa kò bá dáa kó tọ́lọ̀ ṣe fún káwọn náà kó ṣe fáwa náà.
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا.
Ó lè gbé yín ẹ̀san tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
خير لمن آمن وعمل صالحا.
Olóore fẹ́ni tó bá ṣe dáadáa tọ́gbọ́n lọ́wọ́ ọ̀bà gbọ́ tó sì ṣe dáadáa.
ولا يلاقاها
إلا الصابرون.
Kò sì ní gán ní ẹ̀san yìí ìlà
صابرون.
àfahàn tó bá láfaradà.
فكسفنا به وبداره الأرض فما كان له من ينصرونه من دون الله وما كان من المنتصرين. وحسب الذين تمنوا مكانه بالأمس يقولون ويكأن الله يبسط الرزق لمن يشاء.
يبسط الرزق لمن يشاء من عباده ويقدر لولا أمن الله علينا لخسف بنا.
ويكأنه لا يفلح الكافرون.
تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا.
للذين لا يريدون علوا في الأرض ولا فسادا
والعاقبة للمتقين.
Ọlọ́run wa kọ́kọ́ sọ bó ṣe yanjú Kárúnà. Ngbà tí jàlẹ̀gàlẹ̀ rẹ̀ pọ̀ tí wàhálà pọ̀, Ọlọ́run mo palẹ̀ mẹ́, mo palẹ̀ mọ́ Kárúnà ńlẹ̀ pátápátá, mo parẹ́.
وحسب الذين تمنوا مكانه بالأمس.
Ẹ̀ ń gbà wá ní ìgbẹ̀yìn Kárúnà. Àwọn tí ń tàn mọ́ Kárúnà lánàá pé ó ti soríire jù. Tí wọ́n ń sọ pé ọmọ sí àwọn o, irú tọ́lọ̀ ń pín fún Kárúnà yìí kì í bá pín fáwọn o.
يقولون ويكأن الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر لولا أمن الله علينا لخسف بنا ويكأنه لا يفلح الكافرون.
Iṣẹ́ ọmọ èèyàn nu lẹ́sẹ̀ kan náà wọ́n yí òun padà. Wọ́n bá padà nú ọ̀rọ̀, wọ́n ní á Ọlọ́run ló tiẹ̀ yọ wá.
لولا من الله علينا لخسف بنا.
Bẹ́ẹ̀ bá Bẹ́ẹ̀ bá pẹ́ dẹ̀rọ Ọlọ́run tó ti ṣe lé wa lérí ni wọn bá sì pa parẹ́ pẹ̀lú Kárúnà yìí bóun náà ti parẹ́ yìí làwọn náà bá parẹ́. Ìfi ń jásí pé ìta ń pè ní oríire yìí, happiness yìí sẹ́, ibi owó nìkan kọ́ ló pín sí.
Ǹjẹ́ gbogbo ohun tá ń pè ní oríire yìí, tá ń pè ní ìdùnnú yìí, kìí ṣe bí ó nìkan ló pín sí.
Bí ó ṣe wá pín sí bí owó, bẹ́ẹ̀ náà làwọn kan tàn mọ́ ipe bí ọmọ ni.
Ǹjẹ́ bí ó ṣe wá pín sí bí owó, àwọn kan tàn máa pé bí ọmọ lọ́wọ́.
Kẹ́yìn ó bímọ rẹpẹtẹ.
Kéèyàn bímọ rẹpẹtẹ.
Òun ní jó oríire jù.
Òun ní ń jẹ́ oríire jù.
Kì í jẹ́ bẹ́ẹ̀ ńgbà míì.
Kì í wá jẹ́ bẹ́ẹ̀ ńgbà míì.
Àfi kọ́lọ́n fúnra ara rẹ̀ ó sọ di oríire mọ́ ọ lọ́wọ́.
Àfi kí Ọlọ́run bá fúnra rẹ̀ kó sọ di oríire mọ́ lọ́wọ́.
Ẹ lọ́jẹ́ káwọn àfọ́ sọ yìí pé àkíkàtà ni.
حقيقة إن الأولاد زهرة الحياة الدنيا.
Pé lóòótọ́ ọmọ.
زهرة الحياة الدنيا.
Òdòdó ayé ni nǹkan kan ní tó pé tó bá wà múùdù kò sí bó ṣe lè wà ní múùdù tó. Tó ayé pé inú rẹ̀ wá dùn àbó òro nǹkan kan bọ́mọ bá ti yọ báyìí ó bu ẹ̀rìn ni. Inú rẹ̀ ó dùn wálẹ̀ kan, ìdùnnú kan ó dìde láti inú rẹ̀ tí ò ní marísì, kò ní marísì tó fi dìde. Ẹlòmíì arí pamọ́ra, kódà ẹlòmíì ò tún rí pamọ́ra. Òdòdó kan ni fúnlé ayé ẹ̀dá lóòótọ́.
إلا أنه أحيانا جروا على آبائهم الويل بدل أن يبروا لهم ويحسنوا إليهم.
Bó ṣe jẹ́ bẹ́ẹ̀ mú náà, ọbọ̀ tó ṣe ń gbà mí ọmọ yìí náà ní máa ń sọ àwọn òbí rẹ̀ sí hòhò. Nígbà míì a sọ wọ́n sí hòhò, yóò wá wọ́ wọn lọ ní ìbànújẹ́, yóò máa ń kó wọn sí kó òkú tiẹ̀ má wàá bí sí ọ̀sán jòyè tóun bí ti ń dààmú ìwò yìí lọ. Lọ́jọ̀gbọ́n kan ló fi ń sọ yìí pé.
أرى ولد الفتى ضررا عليه لقد سيد الذي أمسى حكيما.
لقد زيد الذي أمسى حكيما.
وإما أن يربيه عدوا وإما أن يكلفه يتيما.
يخلفه يتيما.
وإما أن يوافيه همام فيتركه زنه أبدا مقيما.
فيتركه زنه أبدا مقيما.
Ntọ́ da lọ́mọláyé ń tà sí gbọ́dọ̀ má wá ní. Kódà ànábì Ọlọ́run ò ní sùúrù rẹ̀. Ló bí ẹ̀rísùn ni.
ويرث من آل يعقوب إني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا من لدنك وليا.
وهب لي وهب لي من لدنك
وليا.
يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا.
يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى.
لم نجعل له من قبل سميا.
قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا.
وقد
بلغت من الكبر عتيا.
Téèyàn gbọ́dọ̀ mọ́ wa láyé ni, àmọ́ ńgbà míì kìí gbójú bẹ́ẹ̀. Lọ́jọ́jọ́ gbọ́n afáyọ sọ yí pé.
أرى ولد الفتى ضررا عليه.
Ó ní àrá.
ولد الفتى ضررا عليه.
Aríbímabímá tí wàá kó o bímọ láyé, ó sì bí ọmọ òun náà lọ padà jẹ́ nira fún nínú ayé.
لقد سعد الذي أمسى حكيما.
لقد سعد الذي أمسى حكيما.
Ọmọ wa di wàhálà, ó di wàhálà dépò tó pé kì bá sì wá dá o. Sẹ̀hídàn
الذي أمسى حكيما.
Kóun ó sì wá jágàn kóun ọmọ bí òun ọba sóríire pẹ̀lú àìbí ìgbé tó ń bí ní kóun sì wá láǹ gbogbo gbà yìí lọ.
فإما أن يربيه عدوا.
Inú wàhálà nìyẹn kó sì ọmọ tọ́, ó tọ́ ńgbà tí ó tọ́ ọ̀tá lọ́tọ́, ọmọdé ọ̀tá máa lọ́wọ́.
وإما أن يخلفه يتيما.
وإما أن يخلفه يتيما.
Wàhálà náà ni
أن يخلفه يتيما.
Kọ́mọ rèé, kọ́mọ tọ́ ní rírè títọ́ yí pé yọgbẹ̀yìn yọgbẹ̀yìn ọmọ kan jálẹ̀ lógìgì ni ọmọ bá lọ. Inú ẹ̀ náà ni, inú ẹ̀ ni kóun gan wá jọmọ òun lẹ̀ lógìgì, kọ́mọdé ọmọ òrukàn, ó tún di pírọ́blẹ́mù. Ó ní Àbíkẹ́ kò rí bẹ́ẹ̀.
وإما أن يوافيه حمامه.
Ọ̀kan nu, ọ̀kan ni kóun ọjọ́ ọmọ lẹ̀ kọ́mọdé ọmọ òrukàn, ẹ̀kejì wá ní kọ́mọ gan ọjà lẹ̀.
فيتركه
Kọ́mọ kú bí fọ́ rẹ̀.
فيترك حسنه أبدا مقيما.
فيترك حسنه أبدا مقيما.
Ọmọ tó ṣe wàhálà lélẹ́rí yóò bá lọ tiẹ̀, yóò wá fi òǹbí lẹ̀ níta ní kíni ní ẹni ní ìbànújẹ́, ìbànújẹ́ ọ̀nà àdìmọ̀ kí má lọ́dọ̀ òbí, yóò mọ̀ wá jẹ̀ràn rẹ̀ kò ní rí mọ́. Ó nínú wàhálà tó máa dálẹ̀ ńgbà mí nù. Òun ló fà á tó o bá wo ọ̀dà Nabi Musa alayhi salatu wa salam, fakulina.
فقلنا اضربوا ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون.
Anabi Musa Alayhi salatu wa salam.
وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا
قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارض.
لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون.
قالوا ادع لنا ربك يبين لنا ما لونها.
قال
إنه يقول إنها بقرة صفراء فاقع لونها.
فاقع لونها تسر الناظرين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا
وإنا إن شاء الله لمهتدون.
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الأرض مسلمة.
ولا تسقي الأرض مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون.
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم
آياته لعلكم تعقلون.
Ayà yẹn ni mo fẹ́ lò.
وإذ قال
Àmọ́ sábàbù nùsùlù rẹ̀ lọ́ba ń ta fẹ́ sọ mu tá à ń sọ mu. Kí ni sábàbù nùsùlù rẹ̀? Ẹni tí ò bímọ. Ọ wá wò pé á tọ́lọ́ wo ti kẹ́hùn tó yìí. Kó máa bímọ, wàá lọ adopt ọmọ. Tí ń fi ń já sí pé oríire lọmọ lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ kọ́ ló pín sí, ibẹ̀ nìkan kọ́ ló pín sí.
Ǹjẹ́ ọmọ oríire ni àmọ́ bẹ̀ nìkan kọ́ ló pín sí.
Ọmọ àyè náà lọ padà wá ṣekú pa.
Ǹjẹ́ ọmọ ta wí òun ló padà á ṣekú pa?
Wọn ò wá mẹ́ni ọ̀pá.
Wọn àwa mẹ́ńtọ́ pa.
Àìmẹ́ni ọ̀pá ló mú wọn kẹjọ́ lọ́dọ̀ Mùsá yìí pé òkú tó kù yà fẹ́ mẹ́ni tó pa. Kó tó di pé ẹ lọ mú màálù gbogbo tí wọ́n ń bá bọ̀ látòkè ní ìgbẹ̀yìn ọ̀rọ̀ òun ni yípa.
قلنا اضربوه ببعضها.
Ẹ pé tẹ bá pa màálù náà tán, ẹ wàá mú tàn kan bẹ́ẹ̀. Ẹ wàá fi tàn kan ná òkú.
كذلك يحيي الله الموتى.
Tẹ bá ti fi na òkú ni òkú wọn ó jí.
ويريكم آياته لعلكم تعقلون.
Tàn ni wọ́n fi na òkú, òkú bá sọ ọba ta wúyẹ́ ta lọ́kọ́ ọlọ́mọ tó ń adopt náà ni.
Allah.
Fi àsíbẹ̀ nìkan kọ́ ló pín sí. Bẹ́ẹ̀ ni tọba kò ń bẹ́ẹ̀. Làwọn kan ní bọ́lọ̀ bá ti sàánú ẹ̀ láyé, bọ́ bá ti róbìnrin gidi fẹ́, bọ́ bá ti róbìnrin fẹ́, happiness ti wà, oríire ti dé. Bẹ́ẹ̀ ni lóòótọ́, àmọ́ bẹ́ẹ̀ nìkan kọ́ ló pín sí. Lọ́jà rí ọ̀rọ̀ arábìnrin kan, wọ́n ní wọ́n bi léèrè yìí pé.
لقد سئلت امرأة ورثت دولارات من أبيها.
Wọ́n arábìnrin kan tó jogún owó, ó jogún ọlá, ó jogún gbogbo dúkìá lọ́dọ̀ àwọn tó bí, ó lówó ọlọ́lá kò sí tí ò ní.
فحسبت من الأغنياء.
Ó fi wá dọlọ́lá, owó máa ń kó láti ibì kan náà ni yóò wá lọ síbì kan, inú kó jogún ẹ̀, inú kó ṣiṣẹ́, inú kó rí he. Ọ̀nà mẹ́ta ọ̀nà ni ìyẹn rówó he, Tọ́lọ́run bá tó fẹ́ ṣàánú àhìwó lógìgì tí ò ní ìbátan pẹ̀lú òun a sì yí owó.
Allah.
Bẹ́ẹ̀ sì lèèyàn jogún owó, bẹ́ẹ̀ lèèyàn ṣiṣẹ́ fowó. Ibi tí mo fẹ́ lọ, òun wá dolówó, obìnrin dolówó.
وسئلت عليها أنت أغنى امرأة في العالم.
Wọ́n wá di pé kí wọ́n máa bí pé ẹ̀sùn wọ́n lẹ́yìn ni olówó jù láyé yìí. Ó lóun bẹ́ẹ̀ ni òun ni òun ni.
وقالت نعم أنا أغنى امرأة في العالم.
Ó lóun lówó iṣẹ́ abọ̀rọ̀ lòun láyé, òun lówó láyé.
ولكن أنا أشقى امرأة في العالم.
Ó ní bóun ṣe á lówó tó láyé, tóun gbajúmọ̀ tó láyé yìí náà, bẹ́ẹ̀ lòun wà ní ìdààmú.
أنا أشقى امرأة.
Ó yẹ kówó yẹn kọjá happiness fóun ni, kó máa jóríire, àmọ́ kò jóríire. Ó lo ìtàtísítẹ̀ tí ó fi jóríire fáwọn, ó wá kó dààmú báwọn, ní ìdààmú lòun wà. Wọ́n nínú ìdààmú kílẹ̀ wà.
لأني تزوجت أربع مرات من أجل السعادة ولكن دون جدوى.
Ó ní ọlọ́mọ ẹ̀mẹ́rin lòun ti má rí nítorí happiness, àmọ́ òun má rí lẹ́ẹ̀mẹ́rin nítorí happiness. Nítorí òun padà resort tó fún un náà ni pé kò má happiness wá fún wàhálà ló padà tún jẹ́ fún un.
Allah.
Wọ́n wá ń tọ́ka sí ibi tó ti má rí.
من
Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni lílù tó yẹ pé ó yẹ kó jẹ́ eríire fún ni, kò sí jóríire ìlú àkọ́kọ́.
من يونان، يونان.
Yunan ọmọ àdì ń bẹ́ẹ̀.
ومن فرنسا.
France ọmọ àdì ń bẹ́ẹ̀.
ومن روسيا.
Russia ọmọ àdì ń bẹ́ẹ̀.
ومن أمريكا.
Amẹ́ríkà lọ́kọ̀ ń bẹ́ẹ̀. Àmọ́ gbà tí ó padà dìgbẹ̀yìn àyàtú ẹ̀.
فأصبحت حياتها يكون كما يقول الشاعر.
Ọlá àyàtú wọn padà di instead kó jẹ́ positive fún, negative ló mú wá. Ó yẹ kó mú rìsọ́ọ̀tì wá fún ni.
Ǹjẹ́ ó yẹ kó mú rìsọ́ọ̀tì oríire wá fún un?
Rìsọ́ọ̀tì tó dáa.
Rìsọ́ọ̀tì tó dáa.
Failure ló padà mú wá fún.
Fílíà lọ́padà wá mú wá fún un.
Tó ṣe déédéé ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n àfàkà tóun náà tún sọ yí pé.
ولست أرى سعادة جامع مالي ولكن التقي هو السيد.
Sàádà.
ولكن التقي هو السيد.
إن
Ọ̀hún wò ó nígbà tó fojú wò ó sọ pé ìrìn téèyàn bá ń rìn téèyàn rò pé òun ni tá à ń pè lórí rẹ̀ tó wá bá pé kì í sóun mọ́, orin mi ní ọkọ̀. Ó lóun rí i pé jámọ́ àmọ́lí kéèyàn ó kówó jọ òun lásán àrá.
لست أرى سعادة جامع مال
Sàádàtà òun rí pé oríire tá à ń sọ̀rọ̀ rẹ̀ happiness kò sí ibi kó wọ́pọ̀ rẹpẹtẹ nìkan.
ولكن التقي هو السيد.
ولكن التقي هو السيد.
Òun rí pé oríire lọ́dọ̀ tòun, ẹni tá a lè sọ pé ó ṣe ríire ẹni bá bẹ̀rù Ọlọ́run ni.
Ǹjẹ́ ẹni tá a lè fẹ́ kó toríire òun náà lẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba, kìí ṣẹni tó kó owó jọ tiẹ̀.
Òun pé bọ́bá kò ń bẹ́ẹ̀ ọwọ́ àkùkù. Àwọn tó rò wípé obìnrin nìkan ní fún yàn success, ní fún yàn ní happiness, àbọ̀mọ àbówó. Àwọn pé ibi tí happiness ti wà jù láyé, tóun tilẹ̀ happy láyé, kó wọn sá dépò gíga. Àwa ara àwọn tó dépò gíga síwájú gbogbo wa láyé, àwọn sàábé ni. Abákò lọ́dọ̀ àwọn sàábé tá à ń sọ̀kalẹ̀ bọ̀ wá, á tún máa rá àwọn kan tí wọ́n dépò gíga láyé, ní ipò gíga tọ́já sí pé gbogbo tá à ń wá ká lónìí yìí à lè ṣe tó wọn o. Ọ̀kan nu wọn ni Haruna Rashid radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Ọwọ́ àlọ́lá Haruna Rashid nígbà tí ń pàṣẹ níta lè fi ṣe déédéé ní ká pé president ní sámánì ẹ̀, ipò tá Haruna Rashid wà ká pé president ni. Torí tí èèyàn bá máa, èèyàn máa ga díẹ̀ díẹ̀, èèyàn ò lè ga tán.
Ǹjẹ́ èèyàn máa ga díẹ̀ díẹ̀ ni kò lè ga tán?
Àmọ́ ìjọ tí ọba bá dé ipò di president,
Ǹjẹ́ ọba ti wá da pé ọba débi pé ó di pírẹ́sìdẹ̀ntì ayé?
Kò kún kankan mọ́ o.
Kò kún kankan mọ́.
Lẹ́yìn kọ́ bá kìámà dáadáa.
Lẹ́yìn kan báàlì kìí ẹ̀ mọ̀ rẹ dáadáa.
Kí ló tó kó ń wá mọ́? Kí ló tó fẹ́ pọ̀ ń wá?
Kí ló tún wá fẹ́ sọ pé òun wá mọ́?
Nígbà tó ní dọ́lọ́hùn.
Ńgbà tó ní di Ọlọ́run.
Nọ́mbà wá àwọn náà ni kò sí mi mọ́ lẹ́yìn rẹ̀.
Nọ́mbà wọ́n ní kò sí ìmọ̀ lẹ́yìn rẹ̀.
Haruna Rasheed ìta lè fi wéjọ́ náà ní president, ọlọ́lá, ọlágbára, gbogbo nǹkan ló pàṣẹ. Ìjọ tí wọ́n ń pàṣẹ yìí, bí ìbẹ̀rù Ọlọ́run sì wà lára àwọn eléyìí tó àti ìmánì tá à ń pè nígbàgbọ́ yìí tó jòkó nínú ọkàn wọn. Ìgbà tí ń pàṣẹ yẹn tó rí bí nǹkan ṣe rọ̀ fún un, ayé rọ̀ fún un, gbogbo nǹkan tẹríba fún un, ó wò ó pé a ti débẹ̀. Níjọ́ tá Haruna Rasheed wá fẹ́ sọ̀kalẹ̀, ó wá lọ́lá ifá àbọ̀ wá dé, ọjọ́ alẹ́ wá dé, òótọ́ wá dé, torí òótọ́ di bá gbájọ́ kan o.
Ǹjẹ́ òótọ́ yìí yóò dé bá gbogbo ẹjọ́ kan?
Kò sẹ́ni tó ní dé bá.
Kò sí ẹni tí òótọ́ yìí yóò ní dé bá.
Ọjọ́ òótọ́ ní faka sáfúnà anka gìtọ́ aka fàbàsọ́rọ̀ kalẹ̀ yọ̀ mìíràn àdì. Níjọba ìsìnàtọ̀ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ka ojú rẹ̀ báyìí.
Ǹjẹ́ ọba ìṣètò fẹ́ lọ̀dọ̀ Ọlọ́run bá wọn ka gbogbo gàgó tí ń bẹ lójú rẹ̀.
Gbogbo ìpín tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n yọ.
Gbogbo ìpín tí ń bẹ lójú rẹ̀ ni wọ́n yọ.
Nítorí tó gbójú kò ń bẹ́.
Ohun tó rí tó gbójú kò ń bẹ́ẹ̀.
Tó lórí wọn.
Tó lò rí un.
Yóò wá hàn sí ọ kedere.
Yóò wá hàn tó kedere.
Bó o ṣe eré yóò hàn sí ọ.
Bàbá ṣe tó da yóò hàn sí ọ.
Bó o ṣe bó kù díẹ̀ káàtó yóò hàn sí ọ.
Bàbá wa ṣe tó kù díẹ̀ kà tó yóò hàn sí ẹ.
Haruna Rasheed bó ṣe jẹ́ ni Ọlọ́run tó, tí wọ́n bẹ̀rù Ọlọ́run tó, ìgbàgbọ́ wà tó, àmúlọ́lá. Ọlá máa ń wúyàn láyé kéèyàn sọlá ọ̀ràn ní o.
Ǹjẹ́ ọlọ́tẹ̀ rí un yìí máa ń kún yẹn láyé ọ̀ràn ni.
Níbo wa fẹ́ sọ̀kalẹ̀ tágbà wa dé, ó wá ní wọ́n gbé òun lọ sí ti sàárè òun. Wọ́n á gbé Haruna Rasheed débi wọ́n gbẹ́ sàárè rẹ̀ sí. Ó wá rí pé ibi tó ń sùn káyìn náà ni. Nǹkan tó pè ní sàádà tó pè lóríire lákọ̀ọ́kọ́ ni mọ́síbù yẹn, ipò yẹn ni pé agapin báyìí lónìí. Ó dẹ̀ happy pẹ̀lú ẹ̀ tí ń jẹ́ happiness. Ń bọ̀ wá fẹ́ sọ̀kalẹ̀, ó wá rí pé àṣé kò pín síbi ipò yìí. Ah, bá a ṣe lò ó tó yìí náà, àṣé kò pín síbẹ̀. Ọ̀rọ̀ gbẹ̀yìn tó wá sọ wá nìyí wá ń sọ yìí pé.
يا من لا يزول ملكه ارحم من قد سال ملكه.
Wọ́n á gbé Haruna Rasheed, wọ́n gbé dé ti sàárè rẹ̀, omi wá ń bọ́ lójú ẹ̀. Ó ní yá.
يا من لا يزول ملكه.
Ah, ọlá tòun ti tán o. Òun Haruna sọ di òun bí òun gáàdì òun ti sọ̀kalẹ̀ báyìí. Òun pè wọ ọba, ọba wo ni ọba?
لا يزول ملكه.
Múlíkù rẹ̀, ìjọba rẹ̀.
لا يزول.
Kò ní wálẹ̀ ńgbà kan.
ارحم.
Ibi tọ́lọ́run wà kò tí ẹ̀ lèmi dé kò yọ yẹ kó ń bẹ Ọlọ́run èémì. Tí a bá ń tara tí a bá ní no checking, irọ́ lọ pa. Ọlọ́run ló ní yíwò èèyàn kọ́.
Ǹjẹ́ Ọlọ́run bá lónìí yíwèé yẹn kọ́?
Ọlọ́ba tó jáde pé òun pèrè Ọlọ́run tó pé ọlá àti èyẹ.
ارحم من قد سال ملكه.
Wá kẹ́ ẹrú tọ́ láti yẹ lọ́wọ́ ẹ̀ báyìí.
Ǹjẹ́ Ọlọ́run ò wá kẹrù jẹ́ láti yẹ̀ lọ́wọ́ rẹ̀ báyìí Ọlọ́run?
Òun Haruna Rasheed, ọlá ti tán.
Òun Haruna Rasheed ọlá ti tán.
Agbára ti tán.
Agbára ti tán.
Àṣẹ ti tán.
Àṣẹ ti tán.
Ipò ti tán.
Ipò ti tán.
Mo lè ṣe ti tán.
Mo lè ṣe ó ti tán.
Èyí tí mo bá wí àṣẹ ti tán.
Ohun tí wọ́n bá wí àṣẹ́kù ó ti tán.
Ibi tó ń lọ ni.
Ibi tó ń wá lọ rèé.
Òun sì wá rí pé òun dé báwọ̀ lérí ipò ni.
Ń wá rí bóun dé bá rẹ̀ Ọlọ́run bá lórí ipò ni.
Òun tún wá fi ọ́ lẹ̀ ń bẹ́ẹ̀.
Òun tún fi ẹlẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ dákun pé.
قال هذا إن يؤمل إلى قبره قبيل وفاته، وهذا يدل على أن السعادة لا تدوم مع أصحاب المناصب العالية.
Àṣẹ táǹpẹ̀ lórí rẹ̀ yìí náà kò pín síbi ipò.
Ǹjẹ́ ogun ohun tá ń pè ní oríire yìí náà kò pín síbi ipò?
Ẹ dípò bá ti tì ọ́ lọ́dọ̀ ẹ̀ má dàla ibi àwọn lọ náà la dé yìí. Kò sí tó tá a lè pa báyìí, kò sára tá a lè dá. Ah, ọmọ ṣe o. Ọlọ́run kí ọ ní kì í gé ọ.
Ǹjẹ́ Ọlọ́run bá kí ẹni kètí gé ọ?
Ọ̀tọ̀ Nìkẹ́.
Ọ̀tọ̀ ní kí Ọlọ́run.
Ọ̀tọ̀ Nìgẹ̀.
Ọ̀tọ̀ ní kẹ́ rẹ̀.
Ẹ agbọ́ ìkẹ́ ni oríire ní jásí lóòótọ́.
Oríire ní jẹ́ sí ìkànnì sí ní lóòótọ́.
Tí ò tí dọ̀nà, ó tún wá lókè ìdọ̀nà mọ́ lọ́wọ́ náà.
Ó ti wá lókè tí dọ̀rọ̀ mọ́ lọ́wọ́ náà.
Nígbà tí ọba dọ̀nà mọ́ lọ́wọ́ ló tó ṣe báríkà.
Nígbà tí ọba ti wá dọ̀rọ̀ mọ́ lọ́wọ́ ló tó di bárúkà.
Gbogbo àwọn salaf láwọn ńláńláńláńláńlá tí wọ́n ti lọ, kò sípò tí wọ́n wà láyé àyà wọn mọ̀já ni. Ọ̀fẹ́ lè já pé ọjọ́ ìsinmi wọn láyé wọn ni tí wọ́n bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí èsì. Torí wọ́n wà nù wọn kà pé yóò ṣe. Àmọ́ èyí tí a ti bèrè tó ti ṣe, kí ni ègbẹ̀yìn ẹ̀? Wọ́n mà. Ẹ̀rọ máa bá wọn.
Ǹjẹ́ ẹ̀rọ ọmọ wa bà wọn lórí èyí tó ti ṣe fún wọn?
Ìwọ wá rọ́lá kan, ọ wá rìn wìn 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 bí ìgbà tó ní kú mọ́. Ó kú o.
Ọ padà kú. Ọlọ́tọ̀ jókòó lórí ẹ̀ tó ń rìn wí ń bẹ̀, wọ́n padà kúrò ń bẹ̀.
Wọ́n sì bí ọ léèrè gbogbo bó ṣe lò ó.
Gbogbo bó ṣe wá lò, Ọlọ́run ó bi ọ́ léèrè.
Àbí kó o lóore.
Àbí kó lò dáadáa.
Ló fi bọ́lọ́hún dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ nípò ẹ ṣeré o.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ nípò ẹsẹ̀ rẹ̀?
Torí ìjọ tẹ́ jábọ̀ fọlọ́hún.
Torí ijọ́ tẹ́ jábọ̀ fọlọ́hún.
Èyí àwa náà wí náà á jábọ̀.
Èyí tá a ní wíyà jábọ̀ fọlọ́hún.
A ti wà ń lẹ́ni wó bì.
A ti wà nú ẹni tí wọ́n bí.
Wàlá nàṣẹ alánà.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
ولنقصن عليهم بعلم وما كنا غائبين.
Bàbá káwa tá à ń wí fún yín ká bọ́ ń bẹ́ẹ̀, Ọlọ́run tún là bọ́.
فلنسألن الذين
Kọ́ bá wa pé ṣe bí wọ́n ni wọ́n rán o sì ti jẹ́ fún wọn, ìwọ bọ́sẹ̀gbẹ́ kan yìí níbi wọ́n mọ́. Àwọn tí mo ní ọjẹ́ fún tí ọ̀gbọ́ ìmọ̀ bá lọ́rọ̀, Ọlọ́run ní rọ̀ o, àtẹ̀yìn tí mo rán òun náà.
فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Ọlọ́run gbogbo ẹ̀yin tí mo rán wọn sí, tí mo ní wọ́n jíṣẹ́ fún tẹ̀ kọ́ bí ara sí. Àtàwọn tí mo rán sí yín ni gbogbo yín ní béèrè, yín béèrè lọ́wọ́ wọn, lọ́wọ́ ẹ̀yin tí mo rán wọn sí pé ṣé ọ̀rẹ́ ni jíṣẹ́ fún ọ ni.
فلنقصن عليهم بعلم وما
كنا غائبين.
Wọ́n á tún bí àwọn tí mo rán pé ńgbà tí wọ́n ti wá sí fún yàn tó dé yàn, ó ti wá jẹ́ pé òun wọ́n ti wá sí tiẹ̀ lọ́gbọ́, ó sì dẹni Ọlọ́run, wọ́n sì tún wá dọmọ náà lónìí.
Ǹjẹ́ wà sí ìtì ẹ lọ́gbọ́, òun wá dé èèyàn dọ́mọ àlùjánnà, wọ́n tó wá sọ fún un pé kọ́ máa sí ọmọ àlùjánnà, ọwá dèrò náà.
Ọlọ́run bá jẹ́ bẹ̀rẹ̀ jáde gbogbo ẹnu máa gbé skéèlì máa gbé wọnú ẹ̀, gbogbo bí Ọlọ́run bá fi wá sí kò táyọ̀.
Ǹjẹ́ gbogbo ọbẹ̀ Ọlọ́run bá fi wá sí kọ̀táyọ̀?
Kò táyọ̀ o.
Kọ̀táyọ̀.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lérí àyè tá a bá wà.
Gbogbo àyè tá a bá wà ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀.
Ó sọ̀kalẹ̀ ńjọ́ kan bẹ́ẹ̀.
Ó sọ̀kalẹ̀ ńjọ́ kan bẹ́ẹ̀.
Ntọ́ ọba wa ṣe lókùn tí wọ́n máa sọ.
Gbogbo nǹkan bá ṣe ń bẹ́ẹ̀ ló wá kù tí wọ́n máa sọ.
Ntọ́ ọba ṣe lókùn tí wọ́n lọ jẹ́jọ́ wájú Ọlọ́run.
Nǹkan bá ṣe lókùn tí wọ́n lọ jẹ́jọ́ wájú Ọlọ́run.
Ẹ dá sí mi lọ́rùn.
Ẹ dá sí mi lọ́rùn.
Ok. Jẹ́ wọn máa dá sí Ọlọ́run.
Jẹ́ wọn máa dá sí Ọlọ́run, àjọ ni yóò padà kó.
Ẹ kí ni ó ṣẹlẹ̀? Ta ni ó bí wa? Ẹ waste ẹ. Ẹ̀dá tó dá. Jẹ́ wọn máa waste ẹ̀. Kìí ṣe gbogbo àwọn tó ń waste lójú wọn náà lódùn máa wà mú wọn ò lè sọ̀rọ̀. Pé bàbá náà sọ̀rọ̀ ní yóò tún ló waste àwa náà ni. Ránkà dédé sá, bàbá sá, inú tiẹ̀ náà mọ̀ á dùn, ìjọ tó lọ́wọ́ waste wọn náà bọ̀. Kò pín síbi ipò, Haruna Rashidi ní ha ha, ìwọ ọba tí ò ní yẹ, ọlá rẹ̀ ò ní yẹ.
يا من لا يزول ملكه ارحم من قد سال ملكه.
Ẹni tọ́lá tiẹ̀ ti yẹ báyìí, òwò Haruna Rashidi ó ti yẹ, òun ti pàṣẹ kò yí rí, àmọ́ ti tán, kọ ọ wá dáhùn kọ wá kẹ. Òun ni wọn máa ń bá gbà tóun náà wà lórí ipò tó wọn mọ̀ pé wọ́n ń tàn wọn ni wọn ẹ̀dá kẹ ṣàánú wa, àtúnwọ̀n lágbára àti ṣàánú ẹnìkan. Ìwọ ló kù kọ wá ṣàánú òun lónìí.
Efi ń já sí pé gbogbo ọ̀nà tí wọ́n rò sí ìta ń pè ní oríire yìí kò pín síbẹ̀. Kìí ṣe pé atako yípo oríire ò sí ń bẹ̀ o, má sì gbọ́ o.
Kì í ṣe pa àtakò bí oríire ò sí ń bẹ́ẹ̀, wọ́n ní kó má sì gbọ́.
Àmọ́ kò pín síbẹ̀.
Àmọ́ kò pín síbẹ̀.
Èyí tó fi mọ̀ pé a lè tako pé kì í soríire, á padà débẹ̀. Wọ́n ní àwọn àfa wọ́n jọ yé wa yí pé.
يا علماء هذا الدين الإسلامي أن السعادة لها طريق وحيد وهو اتباع تعاليم الشريعة.
Ẹ pé níta ń pè lóríire yìí, ọ̀nà kan náà ni tá a bá fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀, àwa lè gẹ̀ẹ́tì ẹ̀ àwọn.
وهو اتباع تعاليم الشريعة.
Ọ̀nà wo ni sẹ̀ríà fi hàn wá?
واجتناب قدر المستطاع من نواهيها.
Sẹ̀ríà ọ̀nà wo ni sẹ̀ríà fi hàn wá? Ọ̀nà wo ni sẹ̀ríà là kalẹ̀ fún wa? Ọ̀nà wo ló pa wá láṣẹ lẹ́ni tọ́lọ̀ ń fi àṣẹ? Èwo ló ní á jìnnà sí? Tí a bá ní àwọn fúkàháo fúkàháo fúkàháo, Abu Hanifa nu, Maliki nu, Sáfì nu, Amadu ọmọ Hanbali, àwọn nìyẹn fúkàháo. Wọ́n ń pe kínní kan ní iktisos. Iktisos yìí ni pé kí ló specialize lé lérí. Ìyẹn ọ̀sọ́ pé kò mọ nǹkan mi. Tí wọ́n bá pọ́n àfa kan lògàwí ni wọ́n sóní kọ́ ọmọ kọ́rọ̀ sẹ̀rí ọ̀dẹ́lẹ̀ kọ́ má dà sí i. Bí wọ́n bá ní àwọn kan sẹ̀ríà ni wọ́n ṣe iktisos lé lérí, kò pé kí ọ̀rọ̀ lóga ó délẹ̀ kí wọ́n má sọ sí i. Gbogbo nǹkan ní gbogbo nǹkan pátápátá ni wọ́n dà sí. Wọ́n á ní happiness yìí tá à ń pè ní oríire yìí, ọ̀nà kan náà láti lè gbà rí ọ̀nà tí mímọ̀ sẹ̀rí àṣíjú wa lélẹ́rìí hùn tá a bá ti gbàbẹ̀ ẹ̀kọ́ tọkọ àwọn àgẹ̀tì ẹ̀. Ó ní torí pé.
كمقياس وهؤلاء العلماء يعتبرون العبادة كمقياس السعادة، فكلما سادت عبادة الإنسان وتعلقه بالله.
Nítorí wọ́n ṣe kìyàsí ẹ̀, òṣùwọ̀n tí wọ́n fi wọ́n nìyí pé oríire rọ̀pọ̀ mọ́ ìsìnlọ́hun.
فكلما
Pé oríire ó rọ̀pọ̀ mọ́ ìsìnlọ́hun, tó o bá fẹ́ gẹ̀ẹ́tì oríire, súnmọ́ lọ́hun.
Ǹjẹ́ tó bá fẹ́ gẹ́ẹ̀tì oríire, wọ́n ní kó súnmọ́ Ọlọ́run ọba.
Lópin ìgbà tí ìsúnmọ́ lọ́hun rẹ, ìsìnlọ́hun rẹ bá ti ń lékún, oríire ó sì máa dàgbà.
كلما سادت عبادة الإنسان وتعلقه بالله سبحانه وتعالى كلما سادت سعادته.
Òun làlùkùránì fi ń sọ yí pé àyà kan làlùkùránì mú wá tó fi mà yí pé ibi kéèyàn ó súnmọ́ Ọlọ́run bẹ̀ lọ́wà, ibi kéèyàn ó sin Ọlọ́run bẹ̀ lọ́wà, lọ sí sùràtù tọ́ akọ́.
فمن تبع هداي فلا يضل ولا يشقى.
Àyà àwọn Ọlọ́run jẹ́ ó yé wa yí pé.
من اتبع هداي.
Ẹni tó bá ti tẹ̀lé ọ̀nà mèmí Ọlọ́run ọba, tó bá ti lè tẹ̀lé ọ̀nà mèmí Ọlọ́run.
فلا يضل ولا يشقى.
Tó bá ti tẹ̀lé ọ̀nà màmí, tó bá ti sìn mí, láyẹ̀dín.
لا يضل ولا يشقى.
Ó lè sọnù, wàlá yẹ́sùkọ́, ó sì lè kó sínú ìdààmú. Fẹ́ni tó bá ti fara ta Ọlọ́run, tí bá ń ṣe àwọn Ọlọ́run, kò ní sínú ìdààmú, kò ní sínú wàhálà. Ibi ìsìn Ọlọ́run, téèyàn bá ń sin Ọlọ́run ni ibẹ̀ lórí ire ti súnmọ́ yẹn ju gbogbo àyè tá à ń wá sí òun lọ.
Ǹjẹ́ tó èèyàn bá ń sin Ọlọ́run ọba, ibẹ̀ ni oríire súnmọ́ yẹn ju gbogbo ohun táwọn wá kì í lọ.
فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
Nítorí pé Tá à ń sọ yìí, tí a bá ní nǹkan ọmọ ọ extend, kìí sáyé yìí nìkan ni ibi yìí nìkan lóríire mọ́ sí. Níbi à wọn bá ń lágbájá sóríire ọ happy, ayé nìkan kọ́, ọkọjá ọjà ayé o. Elérò kúkúrú ní máa fi gbogbo èrò rẹ̀ sínú ọjà ayé yìí nìkan. Inú àwọn kan táwọn tí wọ́n ní máa ń pọ̀ Ọlọ́run, tí wọ́n sin Ọlọ́run, tí wọ́n máa target àbí tá a sọ pé tí wọ́n ń wá táyé yìí ló kéré lójú wọn bẹ́ẹ̀. Nítorí ayé yìí mohakat ni tọ́ bá gùn lẹ́mìí tá àríwú ẹ̀ rí, tí wọ́n bá fẹ́ kún ọ lé, ó ṣe one something tẹ́ ẹ gbé láti rí 100, bọ́ bá sọ 100 gan bí àpá àti àbá sin lọ́run tó lọ́n bá sànú ọmọ bí ọwà mọ́.
Allah.
Ọmọ bí tọ́ wà mọ́. Gbogbo tó ti dùn mọ́ ọ lánàá yóò wá di tó korò. Bí wọ́n fún ọ lẹ́ran gan kò dùn lẹ́nu ẹ mọ́. Bí wọ́n fún ọ lẹ́ja kò séyìí tó jẹ mọ́. Ọ má dùn ẹ mọ́. Bí wọ́n fún ọ lásọ gan yóò máa jábọ́ lójìká ni. Yóò tún wá wíwo lára rẹ, aṣọ tó ti wọ̀ tó ti fi ṣe fáàrí ni á wá wíwo. Yóò fẹ́ ọ wá fẹ́ dàbí kò lè wà ní òhò. Àwọn ọmọ ní òní gbà kọ wà ó, wọ́n sáfìn kankan bọ̀ láti wọ́n sọ̀rọ̀ kankan sí Ọlọ́run gẹ́rẹ́jẹ́.
La ilaha illallah.
Obìnrin tó ń torí ẹ̀ para rẹ yóò kọjá wájú rẹ gan, kò ní mí nìṣẹ́ ọmọ. Ọmọ tó ń torí ẹ̀ para rẹ tí wọ́n bá pé bàbá ìtanu tanu òun lágbájá ni ọmọ èwo nù wọn ọ̀mọ́mọ́.
La ilaha illallah.
Kọ̀ mọ́mọ́. Gbogbo tó kójọ ni kò dùn mọ́. Bí ìgbà tí obìnrin wà nù oyún, kò sí tẹ́ kó fún láyé bí kò dìlífà ní ọmọ sí. Kí n ti ń bẹ lára ẹ̀ tó wíwo òun kó sá tètè jáde. Ẹ̀yin tó bá jáde tán ní ọ̀sẹ̀ wa rántí mo fẹ́ wọ góòlù níjọ́ ọmọ, mo fẹ́ wọṣọ, mo fẹ́ ṣe gbá, kó sá bọ́lẹ̀ náà. Téèjì wọn náà tí wọn náà bá ti wà ń bẹ́, gbogbo tí wọ́n ń kó tí ọ̀hún kò wú ọmọ bíi Kẹ́mi wọn sá ti bọ́, torí ẹ̀mí ò ti dì nira.
La ilaha illallah.
Ẹ̀mí ń bẹ lára mo ti rẹ bọ́dì.
Ǹjẹ́ ẹ̀mí ń bẹ lára ó ti wá rẹ bọ́dì?
Ó fẹ́ lọ rest.
Ẹ̀mí fẹ́ lọ sinmi.
Ìwọ ẹ̀mí kọ́, ìwọ gán ti fẹ́ lọ sinmi. Bí ìgbà tí ò ń lọ ọ̀sán bọ̀, àwà á ríra wa nísìn, á lọ á bọ̀, tó bá ti ń gbẹ́nu lálẹ́ nísìn, ìyá ọmọ tó gbé ni. Ẹlòmíì rálẹ̀ éètì báyìí bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀ sí náà yóò ti máa tó gbé. Ẹlòmíì yóò ṣagídí, á ní nígbà fún ọ, yóò bá dagun 10 mọ́kànlá bódi 12 kò ní má gbà tó rùn wọ́n padà mú lọ. Dandan ní tásìkò kò sùn bá tó o sùn. Bẹ́ẹ̀ ni kú. Ayé òun lálà lọ́dọ̀ tiwọn àwọn pé wọn bá tá a bá sàfi lò ó torí nǹkan míì tún kù. Wọ́n ní ọ̀pá tí Fúlàní mú dání wá ṣe báyìí, ibi wa kúrú, ẹ̀yìn wa gùn, ayé ló kúrú o. Ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ojojú ẹ̀ lọ.
Ǹjẹ́ ayé tó kọ́mọ́yà òun ló kúrú òun, ǹjẹ́ wàá padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ojojú rẹ̀ lọ.
So sírò ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ máa tó ń ṣe wọn.
Sọ wá sírò gbogbo ǹjẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ mọ́ gbogbo tó ń ṣe.
Ojú la ká o, àyíká ẹ̀yìn.
Ǹjẹ́ ojú là ká kì í ka ẹ̀yìn?
Ẹ̀ ṣé Adamu ló wí bẹ́ẹ̀, o lè ka ojú gbogbo èèyàn ọmọ buya fún ọ àmọ́ ẹ̀yìn ò lè kẹ̀yìn. Ọ̀pọ̀ ànusàrè ọmọ sunkún ànígbọ́.